Ṣé wọ́n force yín ni lẹ́fi wá gbà á? Ṣé wọ́n force yín ni?
Sẹ́rí àfàlù Fúlàní.
Náà.
Gbogbo yẹn fọ̀rọ̀ gan ni. Tá a bá force wọn, àfọ káwọn náà lọ force ẹlòmíín náà sọ. Mùsùlùmí ni wọ́n tẹ́lẹ̀ bá ọmọ wọn kẹ́ akẹgbẹ́ nǹkan wá padà ṣe tó. Ẹnìkan lọ kóòtù bẹ́ẹ̀ ní kẹ́ẹ̀ta lọ́wọ́ èèyàn ni. Afọ́ọ̀sì ẹ̀ náà nìyẹn kọ̀ọ̀kan nìkan kan. Káwọn náà lọ bọ́ọ̀nù mùsùlùmí kẹ́ force wọn tó bá
Afọ́ọ̀sì ẹ̀ náà nù lọ headquarter àwọn ọlọ́pàá.
Kọ́lọ́ report ló force ẹ̀ náà.
Kóòtù àpàdé.
Nígbà tí ìyá olóhùn ò ṣe mọ́.
Kí wọ́n lọ kóòtù àpàdé wọn.
Fatiha.
Ẹ jẹ́ kí lọ́ọ̀yà sọ̀rọ̀ ní. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir
Lọ́yà ẹlọ́kà yọjú síta.
Ẹ tó ti jẹ mùkúndùn, tó ti gbẹran, tó ti gbẹ.
A dúpẹ́ fún Ọlọ́run. Àwùjọ Mùsùlùmí lẹ̀ tí wò wá káàkiri ayé yìí. Èyí tá à ń ṣe lónìí yìí àti èyí tá à ń ṣe látẹ̀yìnwá.
Bẹ́ẹ̀ olóhùn ò ṣe nǹkan kan mọ́.
À ń fi ń dá gbogbo ayé lójú pé ẹ̀sìn Islam, ẹ̀sìn tó létò ni, ẹ̀sìn tó ní òfin ni, ẹ̀sìn tí ń sì ń tẹ̀lé òfin ni. Ìdí nìyẹn tẹ́ ẹ̀ fi ní bá jàgídíjàgan nínú tá à ń bá ń ṣe. Létò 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 Islam, òun sì ni ẹ̀sìn wa. Òun ló tún fa pípé wa síbí lẹ́nìí láti fi hàn gbogbo ayé wípé ìyá wa, ìyá alálùkùránì, wọ́n ti di mùsùlùmí sàn án. Àwọn èèyàn, àwọn mùsùlùmí tààrà lẹ́rí tá a pé tí wọ́n yìí, à ń sì ń jọ ń sin Ọlọ́run ọba Allahu. Gẹ́gẹ́ bí àwọn ọ̀gá wa ṣe wí lẹ́ẹ̀kan, ní tó bá wù kálukú kó lọ wí. Lan yarda ankal yahudi wala nasara.
Wàláì, mo ti mọ bí tán ti bí, mo ti mọ bí tó ń gbé o, mo ti mọ bí tán ti bí. Ìlú Ìlọrin náà ti bí Muhammadu, mo ti mọ bí tó ń gbé o. Ara kí ni mo wá wá lọ sílùú Mẹ́kà, n bá gbà lọrin lọ torí pé ìlú Ìlọrin, wàláì, òun gan ní ìlú jàgídíjàgan. Ìlú Ìlọrin òun gan ní ìlú fìtínà fa, ìlú tó jìnnà síná tó sì máa lùjọ́ náà. Ẹ púùfù ẹ o, ṣó ti yé yín? Ẹ púùfù ẹ o. Kógókógó agogo agogo dẹ, dùgbẹ̀dùgbẹ̀ ohun akèrègbè. A máa wí tiwa o, àìní wí ò ní jẹ́ tiwa o. Wọn alánú fọhùn báyìí ní ti pẹ́pẹ́yẹ kò ní jẹ́ tiwa. Àní tẹnugbó bí ọwọ́. Ìyá Ọ̀ṣun ti gbà sí lámù yìí o, à èwo lẹ́jọ́ yín? Aslamota lashibika for climate alakitigbọn information tó kóyà jẹ Man U 442. Ìyá ní ìyá Ọ̀ṣun kò ní bàjẹ́ fún yín, ìyá mi. Ẹ gbé wọn láńdíkàpù ni, ẹ sọ fún mi, ẹ sọ sétí mi, àbí ẹ kàn gbé wọn láńdíkàpù ni? Gógó gógó ló gbé yín o. Ẹ kò sí nǹkan tẹ́ ń ṣe nù sílámù yín. Téèyàn kan fẹ́ ló wàá gbà sílámù, àbọ̀ ń sá jáde ńbẹ̀. Ṣágídí lèèyàn fi ń gbẹ̀sìn ni. Èèyàn ń sunkún, ẹ ń nà ọmọ ẹni kó má sunkún. Jàǹbá takura busada, ohun yẹn ò lè yé yóò jù yín lọ. Ìyá oníyà ẹgbẹ́ ń gógó ni. Gbogbo ẹni tó bá wá sọ́dọ̀ ẹni tó bá lòún gbà sílámù, wàláì tàláì rọ́bìlì káàbà, nínú kó jẹ́ pé ebi ń pa, oúnjẹ wà lọ́wọ́ yín, àbó wà nù wàhálà, ó sọ pé ẹ sọ pé tí ò bá gba ìsìláàmù kò ní bọ́ńbẹ̀. Kí lẹ̀ ń ṣe nù ìsìláàmù gbalagbala tẹ̀ ṣe? Ànábì Muhammad sálálẹ́lẹ́ wa sálà, ṣé wọ́n yẹ fẹ̀sì lé yín lọ́wọ́ rè? Ìlú tẹ́ ẹ ti lọ ń larí mọ́lẹ̀, ṣé bẹ́ẹ̀ ṣe bẹ́sìn lọ́wọ́ wọn rèé? Àwa wíta aláìwé, ẹ fẹ́ sọ̀lú Ìlọrin, ẹ fẹ́ sọ di Mẹ́kà pàpàǹdodo lékè làkújà. Ṣó ti yé yín? Àwọn ohun yẹn máa tó jáde, máa sọ túmọ̀ ẹ̀ fún yín. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ lè jáde fún mi. Wọ́n lẹ́ máa wá ń gbéyàn ni. Ẹ má wàá gbé mi o, tẹ́ bá gbé mi. Elikadura tutadiba fún yín létà.
Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, àjíbí ṣe dáadáa ni. Èmi Ọba Adéwálé Àkànbí ni mo tún ń sọ fún yín lénìí. Mo ń bá yín sọ̀rọ̀ fún ìlàlójú ọmọ Yorùbá, ọmọ Odùduwà. Ẹ dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni Ìmọ́lẹ̀ ògo gbogbo adúláwọ̀ pátá, gbogbo èèyàn dúdú, gbogbo ayé,